Parce que le double manou, parce que ça va se sentir. Minima, mi ebemo, mesema, mi amasi o. Minima, mi ebemo, mesema, mi amasi o.
Papa Apio JB, depuis Baoussé.
Mi ebemo, mi ebemo, mi dawasi o.
Maman Ngora Nestor.
Mi ebemo, mi ebemo, mi dawasi o.
Me papa mo, mi yo be mo, me mami mo, me dabasi o.
Autorité,
Seka monu manu, aha ya masenga so, ale bo wo ko Me amomo, me damasi o, eh, me amomo, me damasi o.
Papa Tawalaji.
Merci.
Ye baba mo, bɛjɛ bɛ fɛli o, bɛ fɛli tete, bɛjɛ bɛ tali yɛ, bɛjɛ bɛ fɛli tete, bɛjɛ bɛ wuli yɛ, amɔmɔ ye lo ye ni mɔ, amɔmɔ ye lo ye se mɔ, Ye ni mɔnu mɔnu, aha ya ma se ka so, ye si mɔnu mɔnu, aha ya ma se ka so, ale bɔ wɔ kɔ jɛ, amɔmɔ ye srɛsrɛ ye yɛ ba ma ye ni mɔ, ye ni mɔnu mɔnu, aha ya ma se ka so, anɛ wɔ mɔ mɛ, iye wɔ fɛli tete.
C'est ça.
Ma maman Troa Assamla.
Minima, mi ebemo.
Kanga Asumu Ebré, dit le parrain.
Mi amasi o.
Dabero Sefa.
Minima, mi ebemo.
Olúwalé makuwo wọ́n fà tó Anẹ́wọ́ bàbá ọ̀hánì mẹ́sàn tètè wọ́n fà tó ìwọ sukuru wo anẹ́bọ̀ ètí jùmọ̀ ẹ̀sìn máa wọ̀ mọ̀mí kan ẹ̀sìn máa wọ̀ bàbá kan ẹ̀là màkì mọ́nù alẹ́ bọ̀ wọ́n kọ̀ jẹ́.
Mi amasi o.
Otokolobi,
ẹ̀mí tẹ́wúrẹ́ yé mọ̀ bọ̀ anẹ́bẹ̀ mo tọ́ jìjì so amọ̀lẹ́jì mọ́ o. Wọ́n lọ bí wọ́n mọ̀ mí so wọ́n jẹ́ wọ́n lọ bí lígẹ́ wọ́n mọ̀ mí wọ́n falí kírèdì wọ́n fà tó lè wo sukuru wọ́n bàbá fẹ́lẹ́ Anẹ́bọ̀ àyànwó tí ẹ̀sìn máa bẹ́ fún o ẹ̀sìn máa bẹ́ fún o ní alẹ́ bọ́ bọ́ jẹ wọ́n jẹ ebo wọ́n mọ̀ mí mọ́ ebo bẹ́ báyé o anẹ́ ebo wọ́n bàbá ebo bẹ́ báyé o àyànmọ́ mọ́.
Ma maman Odette.
Àmọ́mọ́ yẹ ló yẹ yín mọ́ àmọ́mọ́ yẹ ló yẹ ṣe mọ́.
Ekonovelas, depuis Gendarmerie nationale.
C'est mami Suzanne kẹ ẹyọ yìí mo anada ya sí o.
Maman Aka, Ama Véronique.
Baba Kwame mi ọwọ́ mo mami ó dẹ́ ye mi dá wá sí o. Seke amọ́numọ́nù aha mama sẹ́ka sọ amótúmọ́nù sí anẹ́gbẹ́ fẹ́ mi ló díje.
Papa Afrique depuis le Moroni.
Mi dá bá sí o mi bàbá mo ye mi yọ mi mo mi mami mo
Patro de Gama, depuis Police nationale. Mon frère Delante. Saint Kwao, depuis Angré.
Amodu manuti, ene ye o manu, yede yekine yede o, yede
Ama Olivier, depuis Abobo.
Ama tuntun ye o, ama miani ye o, namo ye o ye ya sania, ama bukali ye o.
Le Père Faustin.
Ama nɔtɔ, ama ye ya yire, ama tuali siga o, ama fɛli sale de.
Saint Jean-Paul III.
Mes chers parents,
Je vous dis merci oh, je vous remercie
Aristide, mon vieux, mon corps. Ouais.
Je vous dis merci oh, je vous dis merci oh, je vous remercie oh, oh, oh.
Grâce à vous aujourd'hui, on parle de nous, oh. Vous nous avez soignés, vous avez acheté nos cahiers. On est allé à l'école, oh, on a eu des diplômes, oh. Aujourd'hui là, eh, si j'ai mon petit jet là, je vais te dire merci. Je peux pas te payer, oh, mais je vais te dire merci, oh. Maman, oh papa, je vous remercie, oh, je vous remercie, oh. Hey! On danse pour les mamans et les papas. Oh, Souba, hein, ah.
Kra Héros. Le Père Soumaïla.